Level Music.
Baba teke baling metu tam da lot kana lwe malu bisoko binoko ane bivu isai bike bia nyubalu ngema jao jam ko tima amune mayanada bebe kenyas batang makwata baine matwe bosi eh. Enye watem ni wa baglema kema tabiawa abubonke da jangova bakuma lubanawa Iwajime jambai, vabe jambai, iwajime jamai, vame jamai, eh. Enye matinyalu, kema tinyalu, baba teke ba king balu, benga lig metu.
No bobi na makuma. Kamo si mangadi. Mabele all tini nya bele joma kuma di. Abele big ra jump thing asiga tik. Mame manangwa fere fe woko wa jebo big.
Baby na zamani ya botoke, eyo mabagle nigga no provoke. Bake ba jang malong ke las 12, bake ba tabo postal ke ba yem toke. Enye bia soko soko, enye bia koko, enye ba nam dowe. Enye bia soko soko, enye bia koko, enye bia kowe. Enye watem ni wa bagle ma, ke matabia wa, abubon ke da jang over, bakuma lubana wa. Iwajime jambai, vabe jambai, iwajime jamai, va me jamai, eh. Enye matinyalu, ke matinyalu, baba teke ba king balu, benga lig metu. Richard Sina yunte jondo track, Jimala nova, chulo boya nova, Nastia toma nova, nani blasa nova, Willy Rams. Nye ba jinyoko, nye ba namyoko, nye ba jinyoko, nye ba bodoko. Enye matinyalu, ke matinyalu, baba teke ba king balu, benga lig metu. Enye matinyalu, ke matinyalu, baba teke ba king balu, benga lig metu.
Ah, les suave, suave, binkana bia sum sum. Hehe. Okpo, okpo.
Young Teddy on the track.